Hello, my people, my beautiful and handsome viewers. Welcome to my platform, Timo Starboy Reality Talk TV. Yeah, good morning, good afternoon, good evening. Yeah, for those people who are already sleeping, good night. And at your local time. So I greet you all. I greet you. Welcome to my platform. Yeah. So platform Ẹ Jẹ́ Ká Fi Yéra Wa òun la wà yìí lórí ètò Ẹ Jẹ́ Ká Fi Yéra Wa. So gbogbo ohun tó ń ṣẹlẹ̀, rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ lórí election fraud tó consult, òun la tún fẹ́ sọ lónìí. A fẹ́ gbé yẹ̀wò. Fídíò pọ̀ níbí báyìí, ó pọ̀ yẹn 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 lẹ̀ o. So bóyá a máa ṣe ní part one, part two ni. So ẹ jọ̀ọ́, ẹ gbà mí bẹ́ẹ̀ bá ṣe rí mi o. Ẹ gbà mí bẹ́ẹ̀ bá ṣe rí mi lénìí. Kó lè dá náà ni. Nípa kó lè dá, òun là ń bá kiri. Ọlọ́run á dẹ̀ jẹ́ kó dá fún wa. Kò ní bàjẹ́. Ohun tó ti ń tò kò ní dàrú. Gbogbo àwọn ọ̀tá tó dẹ̀ fẹ́ dàrú, Ọlọ́run á máa bá wọn mú wọn lọ́nà. A máa bá wọn kúrò. A máa mú ẹsẹ̀ wọn kúrò lọ́nà. A máa mú wọn kúrò lọ́nà pẹ̀lú àṣẹ Èdùmàrè. Torí Ọlọ́run ló ń tò. Ọlọ́run ló gbé lẹ̀. Ètò Ọlọ́run ni, kò dẹ̀ ní dàrú. So bó ṣe jẹ́ nìyẹn. Olójó ní lajúlẹ̀ kí tàlùbọ́ kò wọ̀, òun ni tá à ń ṣe. Torí wọ́n ní tídìí bá bàjẹ́, tónídìí ló máa dà. So òun la ṣe ń tún ilẹ̀ baba wa ṣe. So Ọlọ́run dẹ̀ mọ̀ orí inú wa, orí ọkàn wa, ó rí pé tòótọ́ la fi ń ṣe. So àwa ò dẹ̀ ní fi igbá kan bọ̀ kan nú, àní parọ́ fún yín. Àwa ò gbé irọ́ dání níbí báyìí lórí ètò wa. Gẹ́gẹ́ bẹ́ ṣe mọ̀, òótọ́ ọ̀rọ̀ òun ló jẹ wá lógún. Tiwa ní pé ká sọ, tí yín ní kẹ́ gbà á. Tẹ́ ẹ bá dẹ̀ gbà á, ẹ lè fi lẹ̀. Kò kan dandan. Kò ní pé ẹ by force, kò ṣe by force by fire. Ẹ lè jùlẹ̀. You can leave it or you like it or you hold on to it. So whichever choice you make is your own. So this is not by force. Àwa máa gbé tiwa lẹ̀ gẹ́gẹ́ bọ́lọ́run ṣe rán wa. A máa jíṣẹ́ fún yín. But tó bá wù yín, ẹ lè jù sínú kànga. Tó bá wù yín, ẹ lè jù sínú ṣáláńgá. Tó bá wù yín, ẹ lè sọ sójú títì kó máa ráre. Àwa ti sọ tiwa. So a ti take part nínú ohun tọ́lọ́run ní ká sọ fún yín. So àwa dẹ̀ ti fìyókù lẹ̀ àti wẹwọ́ wa. Èyí tó bá wù yín ni kẹ́ lè ṣe nígbésí ayé yín. So òótọ́ ọ̀rọ̀ òun ló jẹ àwa lógún. A dẹ̀ máa sọ sétí gbọ́ yín. So wọ́n ní ọ̀pọ̀ ọ̀pọ̀ ọ̀rọ̀ kò kágbọ̀n. Afẹ́fẹ́ ló ń gbé lọ sétí gbọ́ àwọn tó nífẹ̀ẹ́ wa, tó dẹ̀ máa gbọ́ wa yé. Kò ń ṣe àwọn òpònú tó jẹ́ pé wọ́n máa ní nà láì nà láì. Wọ́n dẹ̀ ti wá gbàgbé pé nínú là láì là láì, òun náà ni òótọ́ ọ̀rọ̀ ti máa ń jẹyọ. Òun náà ni kíní wà, ẹ̀kọ́ tó dáni lójú, tó dáni lára, tó dáni ní, kí náà tí ń pè ní Yorùbá yìí, tó wà sure, tó dáni lójú gan, tó dẹ̀ dáni ní òkododo ọ̀rọ̀ wípé this is the fact. So nínú ọ̀rọ̀, òun náà ni gbogbo ẹ̀ wà. Whether na true, whether na lie, ìwọ ló máa mọ̀ èyí tó máa pick inú ẹ̀. Ìwọ ló máa mọ̀ èyí tó máa wúlò fún ilé ayé ẹ, tí ìwọ máa fi ṣe ilé ayé tiẹ̀, tó máa fi tẹ̀síwájú, tó jẹ́ pé ò ní di ọlárẹ̀yìn, ọlárẹ̀wájú, òun ni kó máa jẹ́. So èyí tó bá wù yín bẹ́ẹ̀, òun ni kẹ́ lè ṣà. Èyí tó bá jẹ́ tí ẹ ṣà ń bẹ́ẹ̀. So a dẹ̀ ní sọ̀rọ̀ kẹnubó. A ní sọ̀rọ̀ kẹnubó. A kàn sọ nípa wípé bọ́n ṣe fi rán wa. Báwa náà dẹ̀ ṣe ní làákàyè sí, òun la ṣe máa gbélẹ̀ fún yín. Èyí tó bá jẹ mọ́ pé ká gégùn fún, à gégùn fún o. Èyí tó bá dẹ̀ jẹ mọ́ pé ká wọ́n èpè fún, ẹni tó bá ti wù èpè, èpè á bá. Tí wọ́n ní ogun ló máa ń ṣi ní mú, èpè kì í ṣi ní jà. Tí ẹ̀ ń gbọ́ Yorùbá mi? Ogun ló máa ń ṣi ní mú, èpè kò ní ṣi ní jà láyéláyé. So that is the fact and it remains fact. Torí tógun bá délẹ̀ báyìí, àtẹni ẹlẹ́ni àti ẹrú àti ọba, ó máa gbé wọn, ó máa gbé wọn ni. Ogun ò mọ ará, kò mọ ẹbí. But tẹ bá ṣépè lẹ̀, ẹni tí èpè bá tọ́ sí, òun ló máa lọ bá. Ẹni tí èpè bá tọ́ sí, tó bá wùwà èpè, òun lèpè máa bá. Ẹni tó bá dẹ̀ wùwà ìsúre fún, ìsúre náà ló máa bá. So bákan méjì ni. So either kẹ́ gba ìsúre lẹ́nu wa àbí kẹ́ gba èpè. Ẹni tó bá ti wù èpè, èpè ló máa gbà. So tẹ bá dẹ̀ ṣe ń darapọ̀, tẹ bá ṣe ń wo fídíò wa, ẹ máa share, ẹ máa like ẹ, ẹ máa like ẹ, ẹ máa share ẹ. Tó bá tà létí gbọ́ yín, tó bá tà létí gbọ́ yín ni o. Kò kọ́ dandan pé ẹ lè like ẹ àbí pé ẹ lè share ẹ. Èyí tẹ bá lè ṣe ń bẹ̀, torí tiwa làwa ń ṣe yìí, tiwa là ń ṣe. Wọ́n ní Bánkẹ́ ó ń sunkún àìrọ́jàtà, ọmọ ẹ̀ ń sunkún ebi ń pa òun. Ṣe pé ìrònú ò papọ̀, ìrònú ò papọ̀. So ọ̀rọ̀ tí ó ń dun olóko tó fi mú igbe ta, tó ń sunkún kíkankíkan, òun ni àparò fi ń ṣe ẹ̀rín, tó fi ń ṣayọ̀. Ṣẹ́jí pé yẹn náà wọn ò jọra wọn, wọn ò jọra wọn. Èèyàn kan ń sunkún, èèyàn kan ń banújẹ́, èèyàn kan ó ń dunnú, èèyàn kan ń banújẹ́, èèyàn kan ń dunnú. Ṣẹ́jí pé ilé ayé yìí ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ọ̀tọ̀ọ̀tọ̀ ni gbogbo ẹ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So èyí tó dẹ̀ ń ṣe Kọ́hìndé kò ṣe Táyé, èyí tó ń ṣe Táyé kò ṣe Àlàbá, kò ṣe Dòwú. So àwa ní one Nigeria kò lè work, it cannot work, it can't work, it cannot work. This is not a it's not a joking or laughing matter, it's reality. Òótọ́ ọ̀rọ̀ táwa jẹ yín nìyẹn, reality. Program tiwa nìyẹn, ó based on reality. It cannot work. So kí ni ìgbà tí ò dẹ̀ lè ṣiṣẹ́, kí wá la ń pọ́n jẹ̀bẹ̀ lákìsà ẹ́? Ohun tí ò lè ṣiṣẹ́ kò lè ṣiṣẹ́ ẹ́. Ó dàbí ẹni tó kú lóko ni, ẹ wá fẹ́ máa fi tìpátìkúùkù pé àbí kó ṣàṣe ṣá ẹ́. Ẹni tó yẹ pé akérèbọ̀tò, ẹni kó là díẹ̀ lẹ̀, ṣé ó lè wọ́ ni ẹ́? Ṣé ó lè wọ́? Àbí ẹni tó jẹ́ impotent person tí ò lè ṣe, tí gbogbo kí ara ẹ ti kú, okó ẹ ti ó ti lọ, ẹ wá ní dandan dandan ó gbọ́dọ̀ ṣe. Ṣé wọ́n máa ń ṣìpẹ̀ nàró fábùké ni ẹ? Wọ́n lè ṣìpẹ̀ nàró fábùké. So listen to yourself, listen to the truth. The truth is matter. Òótọ́ ọ̀rọ̀ òun ni ó yẹ kó jẹ wá lógún. Kò ń ṣe pé ká máa gbérọ́ dání, ká máa pọ́n jẹ̀bẹ̀ lákìsà, ká máa pọ́nrọ́ léwé ẹ. N tó ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ gbogbo wa ni. Tá bá ní afílẹ̀, ó tún máa padà wá bá wa náà ni. Àwa náà la tún máa lọ bá, la tún máa ṣe. Kò ní lọ́ọ̀bì kankan, ó máa sit there, ó máa wèlé wa síbẹ̀ ní pé no, àgbà tá bá finish ẹ̀. Kí wá ní gbogbo atótónu wa? Òun ní wípé ẹ jẹ́ ká parapọ̀, ká parapọ̀, ká kúrò lábẹ́ gbogbo ìranù táwọn Nàìjíríà fi, àwọn kí wọ́n ti ń pè wọ́n, Gàmbàrí, tó fi rẹ́ wa lára. Àwo ò sí lára wọn. Ṣé báwo la ṣe máa gba ìdọ̀tí sára? Gbogbo pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ wọn, báwo lẹ ṣe jẹ́ kó máa ta sí wa lára? Báwo lẹ ṣe fẹ́ kí gbogbo pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ kó máa ta sí àwọn ọmọ aládé, àwọn ọmọ oníran, kó máa ta sí wa lára? Báwo lẹ ṣe fẹ́ gbà láàyè? A ní ká wà ní ìṣọ̀kan tiwa, ká dá dúró. Ìjà táwa ń jà nìyẹn. Ìjà tá à ń jà òun ní pé ká dá dúró, ká gba orílẹ̀-èdè wa tó jẹ́ Yorùbá, ká gbà kúrò nínú àwọn òṣìkà Nàìjíríà yìí tó pé dàrúdàpọ̀ ni wọ́n. Wọn ò ní life. They don't have life. Their life is perish, is useless, is meaningless. They are low life people, low life. Tó bá pèèyàn ní low life, ẹni tí ò rí nǹkan kan wáyé wá ṣe ni, zero life, tí ò rí nǹkan kan, tó kàn fẹ́ máa ṣèkà. N tó kàn máa ń kan mí lóminú pé n tó wá yé mi ni pé wọ́n ní ẹ kílẹ̀ tó pòṣìkà, ohun rere á ti bàjẹ́. Tó yẹ pé òṣìkà yẹn, wọ́n ń fojú wọn hàn gbangba, dẹ̀ ń jìyà sí ni. Inú Yorùbá ti kò bá ti so ìyọ́jù, kò bá ti so dùn jù bẹ̀tán ní kílẹ̀ tó mú òṣìkà, ohun rere á ti bà nǹkan jẹ́. Òun lọ̀rọ̀ àwọn òjẹgúdújẹrá wa yìí, àwọn èmi ló kàn gbogbo wọn. Ẹ rí pé nínú ìbàjẹ́ náà tó ti ń ṣọlá, wọ́n dẹ̀ mú ẹ̀yìn gùn ni, amúnisìn ni wọ́n, amúnigùn. Wọ́n fi ògo yín, wọ́n fi ń tàfàlà, wọ́n fi ń ṣe rádaràda káàkiri, wọ́n fi ń nulẹ̀. Ẹ dẹ̀ ń rí tán rí ògo yín mọ́lẹ̀, tán fẹ́ kẹ́yìn ní ògo, kẹ́yìn rí ògo yín lò.
Ẹ̀yin náà tún wá ń pẹ̀lú ọ̀bọ jáwùrà. Eh? You are still backing them to be useless in your glory. How could that be, for God's sake? We say we don't want to do one Nigeria. One Nigeria is not working. It can never work. So why are you forcing? Why are you forcing it? Have you lost your sense? Eh? Have you lost at the upstairs here? Just think deep. Think. Think as a reasonable person. I know the fact. I know the fact. As you can see, their election now, it's still uncountable. It's not counting. They are still not showing the result. Eh? They can never show the result unless they máa dọwọ́ rú gbẹ̀yìn ni. They will turn everything upside down. You will see at the end, and it will lead to the chaos. It will lead to the chaos in that country, havoc. It will lead to another thing entirely. They will mess up everything. They have already even in touching something, just to try to manipulate things. That is why it's taking them so long to show the result. You can see for yourself. Clear. This is clear, clean and clear. The election is rubbish. It's garbage. It's fraudulent. It's fake. Wọ́n fake yín ni. Wọ́n fake yín ni. They are the greatest àgbà yahoo yahoo. Yahoo ni gbogbo wọn bọ́n ṣe wà yẹn. INEC gbogbo wọn, àwọn tó jẹ́ member, they are all fraudulent. INEC àwọn gan ni the main tí wọ́n ti change gbogbo platform wọn, gbogbo àwọn wèrè tán kó jọ síbẹ̀, àwọn Boko Haram group ni wọ́n. Gbogbo àwọn tó ń gbé yín, tó ń jí yín pa yẹn, tó ń gbé yín fún ransom, tó lọ ń kó bá fún ìyàwó yín àtàwọn ẹbí yín, àwọn náà kó sórí table yẹn, àwọn tó ń fund wọn nìyẹn. They are all rogues, bunch of fools, hooligans, terrorists. So why are you still chanting for them? Why are you still backing them? Ẹ mọ̀ pé kìíní yóò lè work. A dẹ̀ ń lajú yín gẹ́gẹ́ bá ṣe ń lajú yín pé ká ń lajú yín sí nǹkan re, wípé kẹ́ máa rí clearly, tá à ń gbéná sójú yín gan, wípé kẹ́ ti ẹ̀ rí bó ṣe ṣókùnkùn sí yín, bó ṣe blindfold yín, a tún tú kínní tó fi gag yín kò wípé kẹ́ bọ́ nínú wèrè tó kó yín sí nínú dungeon. Wọ́n gag yín, wọ́n gag gbogbo ojú àtẹnu yín àti gbogbo ẹ̀. Kò sí nǹkan kan tó perform. Àwa dẹ̀ ń tú yín lẹ̀ nínú ìgbèkùn wípé kẹ́ wá kẹ́ wò ó kedere. Wọ́n ní tójú bá balẹ̀ á rí mú. Tójú bá balẹ̀ á rí mú. Tẹ́ja bá sọ, ẹja ńlá tó bá sọ ní odò báyìí, gbogbo ẹ kàn máa rí ìsàlẹ̀ odò ni tó máa mọ́ kedere. But àwa la wà ní position yẹn láti máa ṣí yín lójú inú, ká tó ṣí yín ní tìta. But ẹ̀ ń kọ̀, ẹ̀ ń kọ̀ náà ni, kọ̀ ní gbogbo ẹ̀ ń lọ bí truck, bóyá truck China ni àbí truck Taiwan, kọ̀ọ̀kọ̀ ló ń ṣe, kò move an inch. Ẹ kàkà kẹ́ gba ọ̀nà lọ, kẹ́ yí BRT yín sójú ọ̀nà gidi kó máa lọ gerege lójú express, ẹ̀ ń yí sínú igbó fúnra yín. Àwa dẹ̀ ń já yín sí, à ń já yín sí gbogbo ètò tó ń lọ, torí àwa rí inú aróde. Bó tẹ̀ jẹ́ pé ìbàlá wà, à ń gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà á mọ̀. Ṣèbó orí íńtánẹ́ẹ̀tì ni, íńtánẹ́ẹ̀tì ti sọ ayé dẹ̀rùn náà. Kò ń ṣe ìgbà ayé àwọn Awólọ́wọ̀, bàbá Awólọ́wọ̀ àti àwọn Ṣàgàrí tó ń cheat ara wọn, tí wọ́n mọ ẹni tí ó lè, ẹni tó win àti ẹni tó lose. Kò ń ṣe ìgbà ayé yẹn. Kọ̀ǹpútà kíní la wà ń sìn level, computer new system generation, 20th century, 24th century now. So ó yẹ kọ́kàn ti ṣí, ó yẹ kẹ́ ti jí. Ó jẹ́ pé wọ́n ń lògùn fún yín àbí pé wọ́n ṣe, ó yẹ kẹ́ ti jí náà. Kọ́ máa lo dose bóyá kíní náà fún yín ní Philon 5. Ó yẹ kẹ́ ti jí lásìkò yìí, àbí ẹ fẹ́ sùn kú ni, ẹ fẹ́ sùn lọ sọ́run ni? Ẹ ṣé ẹ fẹ́ sùn gba ọ̀run lọ ni? A dẹ̀ rí àwọn kan tó ń sin nígbẹ́ pàkọ́ tó ń yín lè kánná pé à Tají, tají, má sùn, tají lójú oorun yìí. Oorun ti pọ̀ jù, but ẹ sì ń ríra yín mọ́lẹ̀ nínú under the blanket náà ni. Ẹ fẹ́ tètè tají. Wọ́n dẹ̀ ń lo ayé yín mọ́gbà. A ní one Nigeria ti dead, ó ti kú pátápátá. Kóníkálukú ọ̀fọ́n ti tọ̀ sí gbẹ̀gìrì, kóníkálukú kẹ́kọ̀ọ́ ẹ̀ dání, ká máa lọ́lé wa, ilé tó lọ. Àbí ilé yín bà yín lẹ́rù ni? Ẹ fẹ́ kú sínú ọgbà ẹ̀wọ̀n, ọgbà ẹ̀wọ̀n tó fi yín sí? Ẹ fẹ́ kú sínú ọgbà ẹ̀wọ̀n tó fi yín sí? Wọ́n ti sọ pé ẹni tó wà nínú ọgbà ẹ̀wọ̀n kò mẹ́ni tó ń gba béèlì òun, òun lọ̀rọ̀ yín. Kò dẹ̀ mẹ́ni tó ń gbàdúrà fóun kóun tètè jáde lẹ́wọ̀n, kó ní freedom ẹ̀. Òun lọ̀rọ̀ yín. Orí yín ó ti dọ́ta, ó ti dọ́ta. Eléyìí ò ń ṣe èbú, eléyìí ò ń ṣe èbú. A kàn ń ta, à ń ta yín lólobó ni, à ń ta yín jí ni. Torí tá a bá máa fi sí yín lára díẹ̀díẹ̀ báyìí, ẹ ní mọ way out. You don't know your exit. You just lock up in that dungeon, you know, and they even throwing you the key to escape, but you refuse. You refuse to grab it, to grab the key and unlock the door. Yeah? They are giving you the key to unlock the door and set yourself out, you know, to exit yourself. But you are still refusing it. You want to die in that dungeon, in that prison. Eh? What a senseless people are you? Are you all right? Eh? Have you lost it? Imagine. You even see some people that they still love you, to wake you up, to let you see what is going on around you. But you are refusing yourself. You are denying yourself. What kind of a human being are you people? A ní ká kóra wa jọ, ká ṣọ̀kan, ká dẹ̀ gba ẹ̀tọ́ tiwa. Wọ́n ti kẹ́ran mérò, ká yọ tàǹdà nínú ìrẹsì, ká yọ èpò kúrò nínú àlìkámọ̀. But ẹ ní no, you say no, one Nigeria. What kind of one Nigeria is this? Wọn ti ìbò yín sì yín 3 days ago, òun náà ti ṣe election, náà ti ṣe tán. That was last Saturday, 25th February 2023. Òun náà ti close ìtàn ní sàmbẹ̀. Wọ́n bó ti yẹ pé wọ́n ti they burn a lot of things. They set a lot of ballot ablaze. Even the polling unit, they set it ablaze. We saw it. We saw all this shenanigan. We saw all this their dirty, dirty laundry, this dirty they are doing. It's all over the internet. This is not deniable. It's not all over the internet. You cannot deny it. We saw everything. Even white people, they have seen it. All over the world seen it. So you can't deny it. This is the fact. All over the internet now are boxed for all this the atrocity they are doing. They know the fact that these people, they can never be grow, you know. You can never be on top. You only be just like low life, zero life. Because the way you are conducting yourself, you know, the way you are showing your dignity, you know, you don't have integrity, nothing. It's zero, zero. Eh? And we don't want to be part of that. We don't want to be part of that low life called Nigeria, low life zoo nation. We don't want to be part because we know our dignity, we know our integrity, and we know our personnel, you know. We are human beings, correct one. Not all these animals, these baboons, all these monkeys. Eh? All these monkeys, atrocity all over the place, scamming people, Yahoo people, Yahoo plus, eh? Yahoo Yahoo people. They started it. All this our government. They started all this nonsense. And now they are arresting Yahoo guys. You are arresting your student that you taught how to extorting money, how to steal money, you know, how to do something, to do fraudulent. You are the one teaching them. You are the teacher. You are the master, the professor on the Yahoo level.
Why are you arresting your student then? Why? Why? What make you audacity to be arresting them? Because you are the one teaching them the nonsense. You teach them how to carry the shit. Now it's paining you that they are wọ́n bojú yín jẹ́. They are rubbing your face with mud. So it can pain you. Shit old people, madness people. Eh? You are doing your madness all over the places. And people are looking at you all over the world. You don't show the sign of stopping the nonsense thing you are doing. You know? It is you, my people, that I'm just concerning. Yoruba people, you know, Igbo people too as well, because they want their freedom. The correct person among them, the indigenous among them, not all this fake one that they are mixed up with this Fulani Caliphate. It's not the one I'm talking about. I'm talking about indigene, you know, the son of the soil. Àwọn ọmọ gidi, àwọn ọmọ ọkọ tó ń ṣe tán, tójú wọn ti là. They have seen all. They have seen all the mess. They want to exit from that shit hole country. And they are shouting for their freedom as well. So why can't you give it to them? You know? Why can't you be reasonable? What is it that you cannot understand in this level? We want freedom. We want our freedom as a human being, as a correct person. We want our freedom. We don't want to be part of all this shit you are doing. Enough is enough. All this bullshit you are doing all the time. If you don't want to change, okay, you ride on with your life. But we want a change for better. For better, for good. We want change. That is what we are calling for freedom. We are calling for our freedom. You know? We are calling for our freedom. So can't you understand? Can't you understand, you bad peoples, you bad fellows? Eh? A ní ká kóra jọ, ká kúrò nínú gbogbo ìranù, ìranù, ìranù tó ń fi rẹ́dẹ̀ẹ́dẹ́, rẹ́dẹ̀rẹ́dẹ́ tó fi ń rẹ́ wa yìí. Wọ́n fi ń rẹ́ wa jẹ, wọ́n fi ń rẹ́ wa tà, wọ́n fi ń rẹ́ wa sọnù. Ẹ̀yin kan wá di ẹyà adití, you know, ẹ tún fọ́jú at the same time, ẹ fọ́jú, ẹ tún ya adití. Ẹ fẹ́ gbọ́ràn, ẹ fẹ́ ríran. Gbogbo bọ́n ṣe ń là yín lójú, tó ń fẹ́ yín lójú. Ẹ ṣáà ní ẹ máa máa dijú yẹn pa ni ṣá. Etí yẹn náà ẹ máa dì í pa ni. Òwú yẹn ẹ máa fi sí ni. Wọ́n máa kángi mọ́ ni. Gbogbo tẹ́ ń wá, ìwàhálà tẹ́ ń wá sílùú abínibí yín. Ṣé gbogbo àwọn màlúù yìí lẹ fẹ́ tò tẹ̀lé? Àwọn tó jẹ́ pé wọn ò ní làákàyè. Màlúù ní gbogbo wọn. They are animals, bunch of animals, bunch of baboons, bunch of monkeys. Wọ́n kàn fojú jèèyàn ni. Wọ́n fara jò èèyàn ni, wọ́n ń ṣe èèyàn, ẹranko ni wọ́n. Ẹranko ni wọ́n. Àwọn èèyàn bíi Ṣokotí wèrè, àbí kí náà ti ń pè yẹn? Ṣokotí ẹlẹ́rù, ẹlẹ́rù wèrè, olè. Òun náà tún lẹ́nu ọ̀rọ̀, ó lóun gbọ́n. Irú ọgbọ́n wo ló gbọ́n? I'm talking to Ṣokotí tó máa ń ṣe movie, bàbá wèrè tó kó irùngbọ̀n dẹnu bí àwọn tó ń ta góró lẹ́gbẹ̀ẹ́ títì, tí ò mọ, kò ní làákàyè. Ìgbà tó ti ń sọ pẹ̀lú iye olórí kẹ̀kẹ́ bí orí kinní yìí, wọ́n ń pè lọ́lá ìyá Igwe, tó ṣe orí kẹ̀kẹ́ bí orí àwọn, bí àpótí Fẹ̀dẹ́kò, tó ti jọ ń discuss, tó ń gbéra wọn ṣe show of shame. Wọ́n ní ẹ ṣèbí ọmọ Tinubu ni ẹ, ó ní ẹ láti gba aláyélúmọ́lẹ̀, aláyélúmọ́lẹ̀ làwọn ti ń ṣe. Láti gba aláyélúmọ́lẹ̀ tó ti ń da gbogbo ẹ̀rú, tó ti ń kó gbogbo ìjẹkújẹ jẹ. Ìgbà yẹn lèmi ti mọ̀ pé eléyìí kò ń ṣe èèyàn gidi. Ẹ̀yin ẹ̀ kàn fojú sí ni, ẹ fetí gbọ́ nǹkan tó ń sọ ni. Ẹ lọ wo fídíò tó ń ṣe, tó jọ ṣe show of shame video tó ń lọ ṣe nígbà tí yẹn lọ kó, bóyá ó lọ ṣí rẹ̀ sí òwò ni. Táwọn ayé tó ń rọ́ èpè fún. Ẹ tó jọ ń ṣe show of shame, àwọn àgbàlagbà tó ń ṣe láńgbáláńgbá, wọn ò mọra wọn lágbà. Adìyẹ funfun ò mọra ẹ̀ lágbà. Wọ́n wá ń tà sọ̀rọ̀ sọ bí ìgbà tó jẹ́ pé àwọn kan ò ní gbọ́ nǹkan tó ń sọ. You know? Bí ìgbà tó jẹ́ pé àwọn kan wọ́n di tí wọ́n ò ní gbọ́.
Wọ́n ní bẹ́ẹ̀ ṣe ń yọ́ sólà ń yọ́ gbọ́. Ẹni tó bá dẹ̀ máa sọ̀rọ̀, kó rántí, wọ́n ní gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ kó rántí ẹni tó mọ̀ gbọ́ ni. Ẹ̀yin sọ̀rọ̀ pé ẹ ọmọ kínní ní ọmọ ẹ bàbá Jagaban òun ní yín láti ilẹ̀, ẹ tún wá fẹ́ ṣe Yorùbá Nation. Ṣé ajá máa rorò kó ṣọ́júlé méjì? Ẹ òwe àgbà, òwe Yorùbá tó kún, wọ́n ní ajá ò ní rorò kó ṣọ́ ojúlé méjì, ó ṣèwọ̀. Ojúlé olówó ẹ̀ ló máa ṣọ́, kò lè ṣọ́ ti ẹlòmíì. Wàá fọwọ́ mú kan ni, ìkan ló máa fọwọ́ mú. Ìkan ló máa fọwọ́ mú. You cannot eat your cake and have it. Ṣé èèyàn máa jẹ cake ẹ̀ sẹ́nu báyìí, kó jẹ́ kó dẹ̀ kó gbé mi, kó ti wà nínú ẹ̀, kó tún ní o tún fẹ́ mú sọ́wọ́? Ṣó ṣeé ṣe? Kò ṣeé ṣe náà. So ẹ máa dúró síbì kan ni. Àní kẹ́ má ṣòṣèlú, àní kẹ́ má ṣe, kẹ́ má tẹ̀lé àwọn olùlẹ̀, àní kẹ́ má ṣe APC or PDP or whatever or Labour Party, but ẹ máa fọwọ́ mú kan. Ẹ má máa ṣe dàrúdàpọ̀, ẹ má máa ṣe ojúlé méjì. Oníjìbìtì ló máa ń ṣe yẹn, àwọn olè ọ̀kánjúà ló máa ń ṣe, àwọn ọ̀fọ́n. Ìyẹn là ń bá yín sọ. Kò jẹ́ pé ẹ máa sọ̀rọ̀ ọ̀rọ̀ rúnrún kan tálẹ́rọ pé fi ń pa àwọn ń ṣe òpònú èèyàn náà. A kàwé, akọgbọ́n orí wa, àmọ́ tó tọ́, àmọ́ tó yẹ fún wa. Èèyàn kan lè máa gbé wa múgùn àbí kó máa tọ̀ kó máa tọ́ torment mind wa, ẹ́ kó máa torment mind yẹn, kó máa ro gbogbo àwọn sàkámàǹjẹ gbogbo ẹ̀ pọ̀, kó máa sàkámàǹjẹ wọn wípé à ẹ ọ jẹ lọ kìíní kankan. You are smart, you are a Mr Smart. O mọ̀ pé you are the most Mr Foolish. Ohun tó ṣe yẹn, ara ẹ ló fi bàjẹ́, ó dẹ̀ fi bà àwọn dìrùn ẹ̀ jẹ́ ni. Nígbà tẹ́ lọ gbowó ń sìn 15 million, ṣé kò ti tán? Ẹ ṣádìyẹ adìyẹ ń tọ̀, Ṣádìyẹ ń tọ̀ ń sìn ni, àbí wọ́n ní kí ẹja má wẹ̀ mọ́, àbí kán ní kẹyẹ má fò mọ́? Ẹ́ ṣádìyẹ ti tọ̀? Mo bí yín ni, ẹ̀yin Sokoti àti kí ló kọ eléyìí, oní kòtò lẹ́nu yìí. Ìyẹn ni game master wọn, òun ni game plan master, òun náà ló ń kó gbogbo wọn jọ. Ẹ gbogbo àwọn játijàti ta ní nílẹ̀ nìyẹn. Tó bá tiẹ̀ wádìí yín dáadáa, ó dà pé Fúlàní àti báyà yín sùn, Fúlàní àti rò ó mọ̀yà yín ẹ̀, torí ọ̀dàlẹ̀ lẹ́wù, ìwà ọ̀dàlẹ̀, ṣekúṣẹyẹ òun lẹ ṣe, ṣekúṣẹyẹ. Ohun tí ò bá tiẹ̀ ti dùn mọ́ mi nínú tá pé ẹ kó ìranu yín wá sínú Yorùbá Nation, kẹ́ wá bójú yàn jẹ́, tí wọ́n máa fojú Yorùbá Nation pé ara àwọn ọmọ Yorùbá Nation. Nítorí wọ́n máa sọ nìyẹn, ẹ ra àwọn ọmọ Yorùbá Nation, wọ́n ti ń ta okòrò síra wọn. Ẹ wọ́n ti ń ta okòrò yìí pé àwọn náà ń bára wọn fà yẹn, àwọn náà ń da gbogbo ẹ̀rú yẹn. Táyé pé ẹ kóra nu yín wá sí inú Yorùbá Nation ni, kẹ́ ti dúró sórí ọwọ́ yín, kò bá ti dùn mọ́ wá nú, àti mọ̀ pé ibi tẹ́ belong sí nìyẹn. Àdẹ̀ ní bá yín fà nǹkan, àní bá yín fàfàkùfà, even gan àti ẹ̀ ní wúkọ́ tó a ti mọ̀ yín láti ilẹ̀. Bọ̀bẹ́ ṣe wá ń ṣe kúṣẹ́ yẹ yẹn, tẹ́ ń lọ sí kínní ìsọdá ìsọdá, ẹ̀ ń pàwọ̀dà bí ọ̀gá. Ẹ máa ní ẹ̀yin Yorùbá Nation, ẹ tún exit ara yín, tó bá tún ẹ̀ tún kóra yín wá. Èmi ò tiẹ̀ gbà yín tẹ̀tẹ̀lẹ̀ náà nígbà tí ń sọ̀sọ̀kùsọ ní orí social media, tẹ́tí ń sọ pé ẹ plan B. Mo ti mọ̀ pé oníbàárà yín bó lè bọ̀. Èmi ti mọ̀ tẹ́tẹ̀lẹ̀ pé oníbàárà yín ó ti ń bó lè bọ̀, tẹ́tí ń sọ pé plan B, plan F, plan kìíní kankan, whatever. But àwọn ọmọ kan náà àdẹ̀ dúró dè yín, àdúró dè yín digbí pé no, I need the plan anything. Plan A yẹn náà la máa stick mọ́ to the end. That is Yorùbá Nation. Àwọn ò níbì kan lọ, kò ní sọdá síbì kankan rárá. Gbàyẹ ti kóra nu wá, ẹ ti ń kó plan yín káàkiri, ẹ ti ń pòwe òṣì, ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ẹ kán kó lẹ̀kẹ̀. Ẹ jẹ̀bi. Ìgbà tó ọmọ yín ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ńkọ́? Ẹ ṣe lọ gbé kesídìí ọmọ yín, ẹ lọ fi kún kéènà. Ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀. Tó bá ti fẹ́ lu jìbìtì ni, tó bá ti fẹ́ lu jìbìtì, òun náà máa pòwe ìranù, òwe tó máa favour line tiwọn. Tẹ bá ti rí àwọn oníjìbìtì tó ti ń pòwe òṣì, ẹ kúrò lọ́dọ̀ wọn. Ẹ ti mọ̀ pé ó lè ní wọn, oníjìbìtì ni wọ́n. Wọ́n fẹ́ máa mislead yín ni, kọ́ máa kàjọ yín, wọ́n fẹ́ máa kàjọ yín ni, wọ́n máa brainwash yín.
Ó dàbí pásítọ̀ tó ń ka verse inú Bible ni. A wá mú portion kan, àárín kan ló máa kà, kò ní kọ́ ka sókè àbí kọ́ ka láti òkè, kọ́ mu láti beginning, kọ́ á mú dé sàlẹ̀, kọ́ mú dé ẹsẹ̀ Bible. Á lọ yọ ibì kan tó máa ṣe fóró, èyí tó máa favour òun láti lo jìbìtì tó fẹ́ lò. Àwọn pásítọ̀ yẹn, àwọn tó smart ni wọn náà máa ń lò. Irú àwọn pásítọ̀ Adébóyè àǹkó yẹn àti ìkan bóyá Winner Chapel àbí kí ló kọ ẹ̀, gbogbo àwọn tó máa ń lo ìranù wọn nìyẹn láti fi lo kíní wọn, kíní tó máa ń lò, kàjá sàkámàǹjẹ. Táwọn yẹn náà bá dẹ̀ ti gbọ́ báyìí, ah, wọ́n máa dáwó ni, wọ́n máa forí gbárí, wọ́n máa forí wọn gbárí, wọ́n kàn máa rọ sí ni. So all these things, we don't need it in our country, that is Yorùbá nation. It has to be stopped. Àwa tá a dẹ̀ máa stop ẹ̀ ní a máa fọ́ mọ́. Àgbà yẹ̀gẹ̀yẹ̀gẹ̀ la àgbà rẹ̀ dẹ́rẹ́dẹ̀, àwọn ògbà rẹ̀ dẹ́rẹ́dẹ̀ la ní ìyàwó, even gan àgbà lálejò. We don't want it in our family. Gbogbo àwọn ṣekúṣẹyẹ, àwọn alábòsí, àwọn oníranù. Ìgbà tí wàá gba 15 million sí i níbo? Okay, how market now? Ṣèbó náà ti sọ pé àwọn kan ti gbé lọ yẹn. Ṣé wọ́n á pín dọ́dọ̀ yín? Ṣé wọ́n pín gàrí dọ́dọ̀ yín? Ṣe pé yẹ̀gẹ̀dẹ̀ ojú tì yín, yẹ̀gẹ̀dẹ̀ ojú tì yín, ẹ̀yin aláṣẹbi oníbi, ẹ̀yin oníbi èèyàn, ibi náà ló máa bá yín kú. Any one of you tó bá bí àyín dàkẹ́ tún kẹ́ wá máa sọ̀sọ́kùsọ sí Yorùbá nation, kẹ́ ní Yorùbá nation ti lulẹ̀. Bí àbá ní sọ òkú ọ̀rọ̀ sí ìdílé yín, a tún gbọ́dọ̀ gbọ́ pé ẹ̀ ń sọ ọ̀rọ̀ àlùfàṣà sí Yorùbá nation. Ẹ fi wálẹ̀, ẹ fi wálẹ̀, ẹ lọ bá àwọn Haúsá yín, ẹ lọ bá àwọn, ẹ kó kángára yín, kẹ lọ bá àwọn Haúsá, àwọn tó fún ìyá yín lóyún, àwọn Fúlàní, ẹ lọ bá wọn. Ẹ ṣàmọ ìlú wọn, ẹ ṣàmọ ibi tó ń gbé, ẹ lọ bá wọn. Ẹ má ta sọ́dọ̀ tiwa mọ́. Àwọn ò nídìí yín bíbà, àwọn ò nídìí àwọn èèyàn bí ọ̀gá, àwọn tán, àwọn paramọ́lẹ̀ ejò paramọ́lẹ̀, àbí kẹ́ wá da gború, kẹ́ da gbogbo ẹ̀rù ń tẹ̀yìn wá nìyẹn. Tẹ́ bá ti rí ní tẹ́ fẹ́ jẹ, tẹ́ bá ti rí ní tẹ́ fẹ́ jẹ lẹ́nu tó yẹ pé jẹkújẹ yín kò yọ, ayé ò yọ, àbí kẹ́ da gbogbo ẹ̀rù, kẹ́ da gború. Torí tẹ́ bá wá sí Yorùbá nation náà nìyẹn in the first place. Ìgbà tí ò dẹ̀ ti wá yọ, tí ẹ dẹ̀ lè fiṣẹ́ ọwọ́ ọ ní àtẹ́lẹwọ́ ẹni kò ń tan ní jẹ, kẹ́ múṣẹ́ ní òkúndùn, kẹ́ ṣiṣẹ́ bí ọmọlúàbí ṣe ń ṣiṣẹ́. Ìgbà tẹ́ ẹ lè ṣe tó yẹ pé ọ̀lẹ́ dànù ní, ẹ ṣe lórí máa tẹ̀lé àwọn olóṣèlú káàkiri pé àwọn náà kù tí wọ́n ti ń gbé mílíọ̀nù fún yín. 15 million sì ó ti forí ṣọpọ́n, ó ti lulẹ̀. Ẹ tún wá ń ya, ẹ ń yàkàyàkàrà yín, ẹ ń fúnra yín wótòwótò, ojú ti tì yín. Ah, ó ṣe, ó ṣe là ń wí. Wọ́n ní tọ́mọ ní bá jalè, ó ṣe là ń wí. Adójútì ni èèyàn. Yorùbá nation yìí náà máa condemn wípé ara wọn ni kinní kan, àwọn náà ń gbàbọ̀dè. Wo bọ́n ṣe fẹ́ ṣe, bọ́n ṣe fẹ́ tó. Wọ́n wá ń sọ kátàkátà lẹ́nu. Ayọ̀ǹgà yín. Ẹ jẹ́ kí n play national anthem wa jàre. Ẹ má bínú ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ ká mi lára ni. Mo jẹ́ tí kò fẹ́ play láti ilẹ̀ náà. So ìgbà tó yẹ pé ọ̀rọ̀ àwọn kinní yìí, dìdìrín lọ́rọ̀ wọn, dìdìrín dúró bó ni. So a gbọ́dọ̀ máa ká má yọ wọn kúrò nínú, ká yọ gbogbo wọn dànù, ká yọ èpò wọn kúrò nínú àlìkámọ̀ wọn. So ká yọ gbogbo èpò kúrò nínú àlìkámọ̀ àwọn dìdìrín dín róbó. Mo mọ̀ gbà tán fẹ́ gbọ́n. A ní wọn Nàìjíríà ò ṣeé ṣe mọ́, kóníkálukú dẹ̀ máa jórúkọ bàbá ẹ̀ ẹ́, kóníkálukú gbé gbá ẹ̀, kẹ̀dẹ̀ gbé lọ́lé yín. Àbí a ti rokoroko ààrẹ àlà oko, kẹ̀dẹ̀ kó gbogbo ṣọ́fẹ̀lì yín àti gbogbo àáké gbogbo ẹ̀ àti ọkọ́ kẹ máa ká ní ká máa lọ́lé. Ṣé ẹ fẹ́ kú sóko ni? Ẹ ṣó dìgbà tán bá, ó dìgbà tán bá ka yín mọ́ kínní, ó dìgbà tán bá ka yín mọ́ oko kán pa yín síbẹ̀. Ẹ̀yin oníjẹkújẹ yìí.
Ẹ tún ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ok, ẹ bá a gbọ́ jàre.
National anthem of the
Ok o. Fọ́pọ̀ ire iṣẹ́ wa fúnlẹ̀ wa, orílẹ̀-èdè wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lè bá tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Bẹ́ẹ̀ ni o, àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Bá ṣe máa jẹ́ náà nìyẹn. Orí wa kò ní padà dìdí láyé. Bó ṣe jẹ́ pé àwọn ọ̀tá ń gbógun, wọ́n ń gbógun lọ́tùn, wọ́n ń gbógun lósì, wọ́n ń gbógun níwájú, wọ́n ń gbógun lẹ́yìn, wọ́n ń gbógun láàárín. Tolúwa ní ó ṣe, Tolúwa òun ní ó ṣe. Níwọ̀n ìgbà táwa bá sì ń jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, a sì wà lórí platform yìí, a máa bá yín ta tán ni o. A máa bá yín ta tán. Àwa ti sọ, àwa ò ní relent. Àwa ò ní relent. Pẹ̀lú àṣẹ Èdùmàrè, àwa la máa win. Àwa la máa win ni ẹ̀. Ọlọ́run ti gbé, ó ti gbé wa ró. Ọlọ́run ti gbé wa ró. Ẹ jẹ́ n fún yín ní fídíò kan. Ó ní í sìn yìí. Wọn ò tí ìbò, wọn ò tí parí ìbò. 3 days kọ́ sì máa count ìbò. Ẹ pọ́n fẹ́ dọwọ́ rú ni. INEC fẹ́ dọwọ́ rú, ó tẹ̀ tí ń dàrú. Ẹ dẹ̀ ní fair election ni. Ẹ ní safe and fair election. Níbo ni fair election wà ń bẹ̀? Ẹ níbo ni fair election wà? Ẹ bá mi béèrè lọ́wọ́ àwọn òjẹgúdújẹrá yìí. Wọ́n ní kán vote, wọ́n vote. Wọn ọ̀rẹ́ jẹ́ wọn ọ̀rọ̀ mìíràn o. Níbo ni fair election wà? Ẹ bá mi béèrè lọ́wọ́ àwọn. Sorry jàre, mo tún gbọ́ra mi bíbẹ̀. Ààrẹ jẹ́ àrómìíra. Àwọn kan dẹ̀ tí wọ́n ti dáwó, wọ́n dáwó, wọ́n náwó jẹ. Àwọn kan ti para wọn ẹ́ lórí election yìí náà ni, lórí election yìí. Bó tẹ̀ yẹ pàwọ́ tiẹ̀ bá wọn wá, àní bá wọn lọ, àwọn ò sí ńbẹ̀, àwọn ò ṣe wọ́n Nàìjíríà. A kàn ní ká wá jèrè ọ̀rọ̀ lára wọn ni. A dẹ̀ máa jèrè ọ̀rọ̀ lára yín, ẹ̀yin oníbàjẹ́ yìí. Àwa máa jèrè ọ̀rọ̀ lára yín. Ó ti di dandan, ó ti di dandan. Àwa gbọ́dọ̀ jèrè ọ̀rọ̀ lára yín torí ọmọ àlè ní gbogbo yín. Ọmọ àlè ló pọ̀ jù nínú yín. Ẹ̀yin tẹ́ ẹ̀ níran, ẹ̀ níran kọ́bọ̀, kò sí kò ìran yín ó ti wọlẹ̀ bí àrá. Àwa máa jèrè ọ̀rọ̀ lára yín gẹ́gẹ́ bí mo ṣe sọ. Mo fẹ́ fi fídíò obìnrin kan hàn yín ni o. Àbó tiẹ̀ wà níbí báyìí. Obìnrin tó ń fọ́ lójú. Ẹ̀hẹ́n, ó ní ó dà pé òun lélẹ̀. This is the woman. Ẹ jẹ́ n play lẹ́nu ọgbẹ́ ara òun. Ẹ̀hẹ́n, ẹ wo woman yìí. Ẹ má bínú o. Ẹ wo ojú ẹ̀. Ṣe rí ojú woman? Look at her eyes. Wọ́n ti plug ojú, bóyá wọ́n bá fọ́ lójú ni àbí wọ́n gé ní nǹkan lójú. One Nigeria, Òun ló bá lọ sí ibi ìdìbò ẹ̀, that is polling booth. Wọ́n ti gbójú kan, ojú kan náà fún abẹ́rẹ́. Ó lóun ó ní wọ́n Nàìjíríà á dẹ̀ sọ́sọ́sọ́sọ́. Ṣé ẹ wojú, ẹ wojú obìnrin ẹ. A sọ wípé ẹ dúró lé, ẹ má lọ sí kinní, ẹ má lọ síbi kankan. Gbogbo ẹ̀ náà láti gbé jáde. We tell you guys, we announce, we give notice wípé you might have a wound in your body or you might get killed. Ẹ wọ́n bá ṣe ṣe ojú obìnrin yìí, ẹ wọ́n bá ṣe ṣe ojú ọmọ ènìyàn nípa pé wọ́n lọ dìbò wọn Nàìjíríà ẹ, nípa pé wọ́n lọ dìbò wọn Nàìjíríà, kò wá rí wọn Nàìjíríà gbà, ojú kan náà gbélẹ̀ fún. Ẹ wo ojú kan òun náà gbélẹ̀ fún. A dẹ̀ sọ, tá bá ti ń sọ ọ̀rọ̀ ẹ ní gbọ́. Ibi tí wọ́n ti ń tàn yín jẹ, òun lè máa yà sí. Ibi tán ti ń tàn yín jẹ, òun lè máa yà sí. Eh? What a deaf. They are all these people, they are deaf, deaf and dumb. Wọ́n ríran. A sọ fún yín pé kò sí wọn Nàìjíríà, wípé ìyàlẹ̀ bá ń bẹ̀ dọ́dọ̀ gbọ̀n. Ẹ ṣáà ní ẹ fẹ́ máa ṣe wọ́n Nàìjíríà yìí lọ, kò sí wàhálà. Àwa máa sọ tiwa, but ohun tó bá bá lára yín, ohun tó bá ti bá ẹran, ẹ má bínú. Mò ń wá àwọn fídíò, àwọn fídíò pọ̀ níbí báyìí, wọ́n pọ̀ yẹn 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 níbí báyìí, wọ́n pọ̀, wọ́n pọ̀ lọ́wọ́ mi. Even ká máa ṣe ní part one, part two. Tá bá ti lè ṣe tán, a máa ṣe part one, part two. Ṣe gbọ́? Ẹ mo fẹ́ play ẹ̀wọ̀n. Ok, ó dà pé fídíò ẹ̀ máa wà níbẹ̀. Excuse me, mo ń bọ̀. Àwọn fídíò yẹn wọ́n ti wọ́n ẹ̀dùn náà. Ok.
And put fire in the ballot paper.
Ẹ wo ṣẹ́rí tá à ń sọ.
Because they already know that Obi is winning. Look at it. Every police voting this thing, you are seeing it.
Ballot. They are burning it. Ẹ wo fire.
So They just came and they are destroying the burn, put fire.
Ṣẹ́tìrì.
Everywhere. They shot in the air.
Ẹ wo bá yẹn sun.
Owelu Primary School.
Ẹ wo bá yẹn sun paper kíní wọn voting. Ṣẹ́rí pé kò ṣe rọ́nà pa o. Sorry, ìwọ má ti ẹ jẹ́ replay. Ṣẹ́rí fire, ṣẹ́rí fire.
As you can see. Because they already know that Obi is winning. Look at it. Every police
Wọ́n gbogbo voting paper wọn, òun náà ń sun nínà yẹn.
Everywhere Obi.
Wọ́n dẹ̀ máa ní wọ́n ka wọ́n wípé fair and fair election ni. Ẹ́ ṣé wọ́n máa rí lè kà báyìí? Àwọn tó tọkọ̀ lọ, wọ́n ṣòfò lọ ni.
This is live at Owelu Primary School.
Ẹ̀hẹ́n. Ṣé gbogbo àwọn tó lọ dìbò, wọ́n kàn ṣòfò lọ. Òfò ò ní ṣe wá o, kò ní ṣe àwọn ìran wa. Àwọn yẹn kàn ṣòfò lọ tí wọ́n waste time, wọ́n waste energy wọn. A dẹ̀ sọ fún wọn pé ẹ má dìbò, ojú yín máa rí tó. You will see pepper. We've told them, but they don't listen to us. They thought we are just talking jargons. They thought you are talking jargons. Ẹ wo Lagos, ẹ wo ilé náà, ṣé ti rí? Ẹ wo bá yẹn yìnbọn Lagos, Lagos tíátíá. Fídíò pọ̀, ó pọ̀ yẹn. Ẹ wo fídíò pọ̀ yẹn yẹn yẹn. Lagos tíátíá, òun náà ti ń yìnbọn yìí. Lagos, that is Ìkẹjà, Ibi tó ti lọ dìbò ní polling unit. Wọ́n gbé bò lọ, wọ́n gbé gbogbo ẹ̀ lọ, wọ́n dáná sun everything. Wọ́n tún wá yìnbọn para wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló kú síbẹ̀. Eh? Where are the soldiers? Soldiers wọn ní kán guide wọn, where are they? Eh? Ẹnu náà mọ̀, ẹnu wọn kàn jambla jambla ẹnu. Where are those soldiers? Níbo náà hide sí? Ṣé wọn lè secure àwọn ilé? Ẹ́ wọ́n fẹ́ ṣe rigging náà ni o. Ẹ jẹ́ ká play ẹ̀, ẹ jẹ́ ká play ẹ̀. Ṣé ti rí? Ṣé ti rí tó ń ṣẹlẹ̀? That is inside Lagos, Ikeja. That is my area. Eh? Wọ́n ti bàlújẹ́, wọ́n ti ṣẹ̀rí. Ẹ wò ìbọn, ẹ bọ́ yẹn ń léra wọn pa, ṣẹ bọ́ yẹn ń léra wọn pa. Hey, oh my God! A dẹ̀ sọ, a dẹ̀ sọ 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 sọ, wọ́n ní ká mórí wá, ká fọ̀rùn lẹ̀. A ti kìlọ̀ fún wọn tó o, a ti kìlọ̀ fún wọn tó. Ṣẹ́rí, ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ sọ́mọ ènìyàn. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ̀yin èèyàn mi. Ṣé lè bójú mu? Ṣé lè bójú mu? Ẹ́ another one lélẹ̀. Ẹ bọ́ yín tẹ̀ka. Ìlú àwọn málà lélẹ̀ yìí o. Ẹ wà àwọn mọ́là, ẹ bọ́ yín tẹ̀ka, ẹ ń tẹ̀ka fúnra wọn. As you can print. You know? Is this fair election? Is it free and fair election? Ask yourself a question. Is it free and fair election in location 419? Ẹ wọ́n yẹn, see how they are thumping the voting paper, the ballot paper. See how they are thumbprinting it by themselves. As you can thumbprint. See, see. Magic hand. Magic, magic hand. Eh? They say fair and fair election. Is it fair and fair election, for God's sake? Abi they don't know what they mean, the language they are speaking? Fair and fair election, and one man is putting thumbprint on the ballot. They are just putting thumbprint. You know? What kind of a zoo country is this? And they will say there is no one Nigeria. They don't want to believe us. Wọn ò fẹ́ believe wa. Fídíò pọ̀ níbí báyìí gan o. Ẹ wà nílé náà. This one na old woman that they cannot print, and they are using their hand to print. See. This is Igbo land. They are using their hand for their own candidate. They are using their hand for their own candidate. Is this a fair election? Eh? Ask yourself. Ask yourself this question as you are watching this video. Eh? Fair and fair election. Is it how it's conducted? Is it how it's supposed to be conducted? Fair and fair election, for God's sake, in nation that is zoo, zoo country. We are just asking you, fair and fair election. Look at how they are using their hand. Ẹ̀yin èèyàn, please share, share this video. The eyes that is looking, see, they are using old people, old women for their own candidate. This is Igbo land o. Yeah? And they will count all this one too as their own candidate. We are just using this video to enlighten you. See another boy. Ẹ wo, ẹ wo bí ìlú ṣe rí. Ibi tó sọ lórí dà ní o. Fídíò pọ̀ o.
Because of the reason because no vote. Vote and die. I said I vote and die.
Fídíò pọ̀ yẹ́nyẹ́nyẹ́.
Vote and die.
I'm just catching my cruise here. I'm catching my phone because we have told you there is no one Nigeria. One Nigeria is dead.
And your people, and your people, tell them say we need us.
Ẹ wo, ẹ wo àwọn criminal. Okay, this one na the Obidient. Obidient people.
Federal government.
Please share the program. Share the program. Video is many here. It's many. It's uncountable. We'll be showing you according to how it's coming, you know, how we are loading it. You know, this is going to be series of videos, you know. We just started. It's going to be series where we'll be bringing life to you. So please share our program, share it, let it reach. Let it reach where it's supposed to be reached. Another one is this. This one is Nollywood actress in Lagos. In Lagos, yo.
We need army presence here. We need army presence here.
See.
We will protect our votes. They don't burn away. Everybody, if you flog me,
Igbo versus Labour Party versus APC. See, see chaos. See chaos. They are killing themselves. See. Please share the program. Share, share, share. Look at what they are doing to themselves at the polling unit. And this is a fair election. This is a fair election.
What did they do?
This is the fair election we're supposed to be expecting. Eh?
Hey, God! So all the army, all the convoy, All the army personnel that they said they deployed to help us guide our vote.
Fair election.
What are they doing? Where are they?
You ask them.
Where are they?
Ask them. Eh?
They beat that woman up. They beat her up.
They took her phone.
They beat the hell out of them.
Jesus.
This is a fair election they are conducting In location 419.
And they were here. Oh God! I can't believe this.
Comment, comment. If you want to respond to this video, comment.
Oh God.
We need your comment. The eyes that is looking me, we need your comment. Comment now. Because we want changes in our environment, in our country.
God, I feel so used. I feel
Yoruba Nation is the answer.
I can't deal with this.
Yoruba Nation, up Yoruba Nation.
Oh God.
Yoruba Nation, it is what we voting for.
Oh my God.
Not this yeye thing.
All the EFCC people that came, all the army guys that came earlier.
See, see as they are killing people.
Where are they?
Morons.
God.
You see them? You see their life?
What polling unit is this? What polling unit is this?
You see their life?
Primary school.
As in, this so-called military men, where are they? You see their life?
Don't worry. Oh God.
Liars.
Oh God. Oh God. Oh God. Oh God.
The video is many o.
Primary school. I mean, I don't.
I don't know what.
Wọ́n wá wẹ̀. Wọ́n wá wẹ̀. Wọ́n.
This one is okay. Ẹ wo bàbá. Bàbá yín Jagaban, òun ló ń sneak owó sí. Ẹ wo, ẹ wo dáadáa. Owó ẹ wẹ̀ nìyẹn. Ó ń sneak owó under the table. Bàbá ń sneak owó. Bàbá ń Ó fún wọn lẹ́gùn jẹ under the table. Ṣẹrọwọ́, ṣẹrọwọ́, magic hand under the table. Ṣé ń gbọ́? Ṣé ń wò? Ẹ wọ́wọ́ bàbá, ẹ wọ́wọ́ bàbá mi báyìí. Ṣe rí ọwọ́ ẹ̀? Ó fún wọn lówó under the table. Wonder shall never end. Ẹ tún wo army, army ló ń ṣe àbálẹ̀. Army thief the you know, he snatching the ballot paper. Army, the army that supposed to be guiding the polling booth, the polling unit, òun náà tún jalè. Ẹ òun náà ń jalè, ó kó àwọn ballot paper. Ẹ wò ó, wọ́n ti dojú ẹ̀rù. Is this your one Nigeria? Is this your one Nigeria? I'm asking. Anybody can answer the question. Give us your comment. This is your one Nigeria. This is your one Nigeria for sure. For reality, are you kidding me? Are you guys kidding me? One Nigeria on my foot. Is this your one Nigeria that you are hoping for? Eh? You are clamoring for? Is this your one Nigeria that you are clamoring for? Ẹ wo sójà, sójà nìyẹn o. Ó snatch ballot paper lọ́wọ́ àwọn èèyàn. Àmọ́ tó fẹ́ fi ṣe, bóyá fẹ́ lọ fi tẹ̀pa ni. Ẹ̀hẹ́n. Gbogbo wọn, ẹ wo àwọn kìnìún náà, bọ́n ṣe kó armor tank gbogbo ẹ̀, wọ́n kó sójú títì bọ̀ tó wọ́n rí any action ṣe. There's nothing they perform, no action whatsoever. Wọ́n kàn kó gbogbo àwọn artilleries wọn, wọ́n kó gbogbo ẹ̀ sójú títì, wọ́n fi ń dààmú àwọn èèyàn, wọ́n fi ń ṣe sàkámàǹjẹ, wọ́n fi ń halẹ̀, wọ́n fi ń kàjọ àwọn èèyàn. Kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. Instead, wọ́n tún jí ballot paper ni. Ẹ one Nigeria, ìyà yín máa tó, ìyà yín máa tó, ó máa tó ṣẹlẹ̀. Àti nísìnyìí, this is the third, you know, day three on their election this thing period, and it's still not yet, result is not coming out. The result is not yet coming out. They still not yet pronounce who is the winner. Èmi ò tiẹ̀ fẹ́ kán pronounce the winner no. I don't want them to pronounce because all of them, they are the same. They are the same bird flow together. They are the same criminals. It doesn't concern us. We just holding our side. We hold our ground that Yoruba nation is the answer. Òun ló lè ṣe. Kò dẹ̀ sí nǹkan mi, kò sí any alternative. Yorùbá nation ni. Ẹ má tanra yín jẹ. Kò wọ́n Nàìjíríà ti kú, kò lè work. It cannot work. As I was saying, as I was telling you guys since, it cannot work. Kò sí nǹkan kan tó ń jẹ́ one Nigeria, fraud ni. Ẹ gbára yín gbọ́, ẹ gbára yín gbọ́. Àìgbára ẹni gbọ́ náà ló máa ń kó ìyà báyàn, ló máa kó gbogbo ẹ̀ẹ́dẹ̀ẹ̀dẹ́ báyàn. Ẹ gbára yín gbọ́, ẹ wise, ẹ wise ọpọlọ yín. Ẹ focus ibi tó yẹ kẹ́ focus. Kò ń ṣe pé ẹ máa listen sí èèyàn kan pé a ó sọ báyìí fún ẹ, ẹ bàbá sọ pé ẹ kinní kan kan, arúmọjẹ ní gbogbo ẹ̀. Ẹni tó yẹ pé wọ́n ń gbà lọ́wọ́ yín, wọ́n á tún máa fi tún yín, ẹni tó àwọn owó tó ń gbà lára tó ń fi ń ṣe fún yín, tó ń gba owó lára yín, òun náà tó máa fi ṣe yín lálejò. Àgbà lọ́wọ́ Mary balẹ̀ jòǹtolo, àgbà lọ́wọ́ Mary ni wọ́n. Ẹ wise up, ẹ open eyes yín, ẹ shine face yín. Owó àbú la fi ń ṣàbú lálejò lọ́rọ̀ wọn. Owó àbú àwọn la fi ń ṣàbú lálejò. Ẹ jẹ́ kó yé òye ilé ayé kó yé yín. Kò yẹ pé gbogbo àwa náà a máa kàn máa tọ́ yín sọ́nà bí ọmọ kékeré, bí ọmọ ìkókó tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ rárá kòrò àbí tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa rìn.
So ẹ̀yin náà, ẹ check ọpọlọ yín wò, kẹ́ wo ohun tó wà on the ground. Ọdún náà àwa máa sọ tiwa náà gẹ́gẹ́ bọ́lọ̀ ṣe rán wa, a máa máa sọ sétí ìgbọ́ yín, a máa máa mú wá ní ẹsẹẹsẹ. Tó bá ṣe ń wọlé, a máa download ẹ̀, a dẹ̀ máa gbé sí yín létí. Yálà pé ẹ ti rí ni o, ẹ tí rí ni o, but ẹ tún gbọ́ lẹ́nu wa náà, torí iṣẹ́ tiwa náà nìyẹn. Tó bá dẹ̀ pé ìta máa participate náà ni pé ká fún wọn ní kóbàkóbà, à ṣe, à fún wọn ní wótòwótò, gbogbo ẹ̀ náà ló kún sọ́wọ́ wa. Kò ní rẹ̀ wá, kò ní sú wa, kò ní sú wa ṣe. Iṣẹ́ tọ́lọ́run gbé fún wa kò ní rẹ̀ wá. A dẹ̀ ní kábàámọ̀ lórí ẹ̀. So ẹ jẹ́ kí èmi máa fi eléyìí ṣe lọ. Èmi náà lọ rest díẹ̀. Mo ní nǹkan pàtàkì láti ṣe níbí báyìí. So if not, mo bá ní jókòó ti media yìí ni kí n máa jọ máa ṣe wótòwótò. But I have to, I'm a busy person, you know, I'm a busy somebody, so I need to do one or two things, you know, on my own. So ẹ ṣé gan, èyí tí mo gbé wá yìí náà, ẹ bá mi jẹ, ẹ bá mi digest ẹ̀. So á bá yín lára mu. So thank you. A ṣì ń expect result wọn on their mandate. Ẹ jẹ́ ká máa respect torí ẹ mọ̀ pé gbogbo funny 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 things ní location 419, funny scenario ni tí wọ́n lè gbé, wọ́n lè sọ orí dìdí, wọ́n lè sọ apá di itan, ó ti yé yín, kán sọ etí, kán sọ di ojú, wọ́n máa fi ríran. So gbogbo nǹkan ló lè, anything can happen. So àwa náà a ṣì wà lọ́rùn wọn. We are just sitting here, so try to be figure out what is gonna come up next, you know. So the next of action wọn tó bá ṣe ń lọ, àwa náà máa jù sí yín. So ìtẹ́ iná bá dẹ̀ ẹ jù sí wa. You understand? The most important is comment. Let's hear it from you. So how you feel, that is the most important. N tó lè jẹ́ wá lógún nìyẹn. Bẹ́ẹ̀ ẹ̀yin èèyàn bẹ́ẹ̀ ṣe feel lórí fídíò tá à ń gbé wá, lórí gbogbo kàtàríà àbí kí wọ́n ti ń pè, gbogbo idán tó ń pa, gbogbo sàkámàǹjẹ tó ń lò, gbogbo èmi ni mo fẹ́ sọ, mo fẹ́ ṣe bí Ọlọ́run, mo fẹ́ ṣe bí Ọlọ́run, mo fẹ́ hùwà bí Ọlọ́run, tó ń sọra wọn di òòṣà kúnlẹ̀ bọ. Gbogbo wọn náà lọ́lọ́run máa deal pẹ̀lú. Gbogbo ẹ̀ ló wà níkàáwọ́ Ọlọ́run. Ọlọ́run mọ bó ṣe ń yanjú àwọn afẹyín pẹ́ran, bó ṣe ń dá sẹ̀ríà fún wọn, bó ṣe máa judge wọn. Torí gbogbo àwọn eléyìí ńsìnyìí, a lè fi wọ́n lẹ̀. Tá bá ní ká fi wọ́n lẹ̀, máa bà nǹkan jẹ́. Ṣó ti yé? Ẹ lè fi àgbàrá òjò lẹ̀, ẹ lè fi lẹ̀ tó ó máa wólé mọ́ yín lórí. Àgbàrá òjò ni wọ́n. Àgbàrá òjò ni wọ́n. Wọ́n dẹ̀ ní adẹ́tẹ̀ kò lè fún wàrà, but ó lè da wàrà nù. So kó tó wá di gbogbo level yẹn, ẹ jẹ́ ká náà ká gbájúmọ́ nǹkan wa. Ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀. Gbogbo àwọn bad people yìí, ká lé wọn dànù sígbẹ́. Wọn ò yẹ láwùjọ. They are not our friend. I'm telling you the fact. They are not our friend. If they are our friend, if they really love us, they will do what is certain, what is the needful things, you know. Wọ́n mọ nǹkan tó lè ṣe gẹ́gẹ́ bí ọmọlúwàbí, wọ́n mọ nǹkan tó lè ṣe, but wọ́n ní wù níwà. Èṣù ti gbọ́kàn wọn ni. Èṣù ti kọ́lé sí wọn lọ́kàn. So nídìí èyí, gbogbo ohun tí a bá ń sọ fún wọn, ó kàn máa gbé tí ọ̀tún wọlé, á máa gba tòsì jáde ni. Wọn ò rí ti yín rò. Wọ́n ti da gbogbo ẹ̀, wọ́n ti dà yín sínú kànga. Wípé kẹ́ ṣáà máa ṣe bó ṣe wù yín, kẹ́ máa lólé ayé bó ṣe wù yín. So ìgbà tó jẹ́ pé àwọn ni on top, on top person ni wọ́n. So wọn ò dẹ̀ mọ̀ pé àwọn lè wálẹ̀, wọn ò rí rò. So káwa náà ká gbìyànjú, ẹni tó bá jẹ́ ọ̀tá wọn, ọ̀tá wa nú wọn, ká mọ bá ṣe máa, ká máa rẹ́ nídìí, you know, ká máa rẹ́ wọ́n dìí. So káwa náà kán máa ráyè jókòó sí ibi tí àyè tiwa wà, ibi tí ògo wa wà. Tẹ́ bá ti rẹ́ wọ́n dìí, kẹ́ fata sí, wọ́n máa jó bélebèle lọ ni. So ó yẹ kọ́rọ̀ mi ti yé yín, ọlọ́gbọ́n ló lè gbọ́ ọ̀rọ̀ tèmi. Bí òwe bí òwe là ń lùlù àgìdìgbò, ọlọ́gbọ́n ló ń jó, ọ̀mọ̀ràn ló mọ̀. Òun lọ̀rọ̀ tiwa níbí báyìí. A máa sọ bí òwe náà ni, a máa ṣe bí àṣàmọ̀, a máa Fi wéra wọn. So tẹ bá tẹ́tí gbọ́, tẹ tẹ́tí bẹ̀lẹ̀jẹ́, tẹ tẹ́tí yín lẹ̀, ẹ gbọ́ ohun tá à ń sọ, ẹ gbọ́ gbogbo òfé tá à ń sú fún yín. So bí ìnàgó ni gbogbo ẹ̀. So kẹ́yìn náà kẹ́ máa fi ṣararindin. So ẹ jẹ́ ká jọ ṣe kinní yìí, ká ṣe kó má pẹ́, torí tá a bá ti ń pẹ́ báyìí, ó ń dọṣẹ ni. Wọ́n ní tí èèyàn bá pẹ́ lórí míkímí, eṣinkéṣin ló máa bá ń bẹ̀, you know. Tọmọdé bá dẹ̀ ṣu míkímí ni, a máa fi èṣìn kíndìí. So bọ́rọ̀ wọn ṣe rí nìyẹn. Ojúgbọ̀rọ̀ kò ṣe gbọ́ ọmọ lọ́wọ́ èkùrọ́ wọn. Olè ní gbogbo wọn, alágàbàgebè olè. Gbogbo àwọn tó dẹ̀ ń darapọ̀ mọ́ wọn náà, ìjẹkújẹ náà bá lọ bẹ̀. Bẹ́ẹ̀ ojú wọn á tó mọ́. Alákìísà tó ń jó lóru ni. Tílẹ̀ bá ti mọ́ báyìí, ó tún máa mọ̀ pé ohun tó ń kó sí yìí kò yẹ ọmọlúàbí, kò yẹ ọmọ ènìyàn. So ilẹ̀ wọn dẹ̀ ó tó fẹ́ mọ́. Ilẹ̀ wọn tó fẹ́ mọ́. Ilẹ̀ wọn tó fẹ́ mọ́. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ máa fi eléyìí ṣe lọ. So mo dúpẹ́ lọ́wọ́ yín o, mo dúpẹ́ gidi. Ẹ̀yin tẹ́ gbójú yín wọlé, bẹ́ẹ̀ tí ẹ comment, kò sí anyway, ẹ lè comment later ṣá, àyè ṣì wà. But bẹ́ẹ̀ comment náà, èmi ti ṣe tèmi, èyí tèmi náà wá ṣe nílé ayé. Òun náà lè, oníkálukú ló ní kíní tiẹ̀, àyànmọ́ ẹ̀. Oníkálukú ló dẹ̀ ní iṣẹ́ tó wá ṣe nílé ayé yìí, certain nìyẹn. And that is obvious. Oníkálukú ó ní duty tiẹ̀. So one of my own duty is what I'm performing now. So I thank God for giving me the opportunity and giving me the privilege to be showing myself, not to be hiding myself. I'm not a hidden somebody. So I'm showing myself to the world to hear what I'm saying, and it's my privilege. Privilege mi, mo dúpẹ́ gan fọ́lọ́run ọba tó ń jẹ́ kí àsìkò máa bọ́ sí fún mi. So òun náà mo lè fọpẹ́ fún, kò sẹ́lòmíì mọ́. Òun ni Alpha Omega, òun ni ìbẹ̀rẹ̀, òun náà ni òpin nílé ayé gbogbo wa. So ẹ jẹ́ ká gbàgbọ́, ká ṣe tiẹ̀, ká máa pa òfin ẹ̀ mọ́, ká náà máa dánú ẹ̀ dùn, ká máa dánú bàbá tó dá wa, tó fún wa lọ́kàn rere, tó fún wa lẹ́mìí tí ò gbà, tó ń fún wa ní ìlera tí ò dẹ̀ béèrè fún, tó jẹ́ pé ọ̀fẹ́ ló bá dé. Kí wá ní àní yìn fún, ká tiẹ̀ yìn fún bóyá ìṣẹ́jú mélòó kan, you know. Torí ọpẹ́ ló ń jẹ ẹ̀. Kò béèrè iyán, kò béèrè àmàlà, kò béèrè fùfú, kò béèrè owó. So kí wá ní? Ó ti fún yín gbogbo ẹ̀. Ẹni tó bá ń sọ pé òun dáwó kan, pé kinní kan, wípé òun dá fọ́lọ́run, irọ́ ni, irọ́ ló bá dé. Ọlọ́run tó fún ẹ lówó, ṣé á tún fẹ́ gbà lọ́wọ́ ẹ padà nígbà tó ń ṣe Jagaban, ìgbà tó ń ṣe àwọn ọmọ rice, àwọn ọmọ gáràjì, àwọn náà máa gba owó lọ́wọ́ yín, wọ́n á tún máa fi owó àbú yín ṣàbú lálejò. So Ọlọ́run ń ṣe gbogbo yẹn, Ọlọ́run bàbá mẹ́tò ni. Ó ti fún ẹ lówó, ó ti fún ẹ ní ọlá, ó ti fún ẹ ní ilé, ó ti fún ẹ ní gbogbo ẹ̀, ó fún ẹ mọ́tò, ó fún ẹ níṣẹ́ ṣe, wípé kẹ́ máa ṣiṣẹ́, kẹ́ máa rérè jẹ ńbẹ̀. So kí wá ni ó wá tún wá máa béèrè fún? So ọpẹ́ ni tiẹ̀. Tẹ́ bá ti ń yìn ní òrèkóòrè, tẹ́ ń yìn nígbàkúgbà, tẹ́ dẹ̀ ń pa ìṣe rẹ̀ mọ́, tẹ́ ń pa òfin ẹ̀ mọ́, inú Ọlọ́run á máa dùn sí, á máa yọ́ sí yín. Tẹ́ bá tún béèrè míì, á tún fún yín. So secret mo já yín sí yẹn, àṣírí nìyẹn, àṣírí ńlá. So ẹ jẹ́ ká máa yin Ọlọ́run lógo, ká máa fọpẹ́ fún. Ògo rẹ o, bàbá, mo yìn ọ́ o. Ògo rẹ o, Ọlọ́run Elédùmarè. Ògo ni fún ẹ lókè ọ̀run bẹ́ẹ̀ ní sáà ẹ. So ẹ ṣé gan, mo dúpẹ́ o, mo dúpẹ́. So a tún máa ríra wa. Ẹ bá mi share video, ẹ má bínú sí mi o. Èmi ò lọ́tàá, mo omi ni mí. I'm a neutral person. Tó bá ṣe rere, màá yìn ẹ́. Tó bá dẹ̀ pé ìkà náà ni, àjọ máa kò sí. Èmi ò ní ṣèkà fún ẹ, but màá gbé ẹ rìn. Ibi tó ò fẹ́ wọ plane lọ gan, èmi á gbé ẹ débẹ̀. Màá gbé ẹ débẹ̀, màá gbé ẹ sáré gan. So bọ́rọ̀ mi ṣe, bọ́lọ́run ṣe sọ pé kí n máa ṣe náà nìyẹn. Màá máa preach fún yín, màá preach ìyìn rere, màá preach àwọn tó ń ṣèkà náà. Ó kàn jẹ́ pé àwọn yẹn, ìgbà míì gan máa fojú pamọ́, ẹ ní tètè discover wọn. But bó pẹ́ bóyá náà, èéfín nìwà, tó bá yá á ru, á ru jáde, ó gbọ́dọ̀. Ẹ̀yin ẹ tiẹ̀ lọ try experiment yẹn wò, kẹ́ bo èéfín mọ́lẹ̀. Èéfín àwọn kiní yẹn ni o.
Kẹ wá smoke, kẹ wá gbé, kẹ dà nǹkan bò. Ẹ rí pé tó bá yá, á máa máa jáde díẹ̀díẹ̀. Á máa smoke out díẹ̀díẹ̀. So kò rí bí sá sí. So bọ́rọ̀ ilé àwọn ọmọ ẹ̀dá ṣe rí nìyẹn, ìwà wọn, ìṣesí wọn. Tó bá yá, tó bá pẹ́ títí, wọ́n á gbé jáde. Ẹ wá mọ̀ pé this is their true colour. Ìgbà yẹn lẹ máa mọ̀ bẹ́ ṣe máa máa bá wọn jẹun, bẹ́ ṣe máa máa bá wọn ṣe, bẹ́ ṣe máa bá wọn rìn. So Ọlọ́run ò ní ṣe wá ní ẹni ibi láyé wa, ẹni ire la máa jẹ́. Ká lè súnmọ́ Ọlọ́run, ká lè gba àmọ̀ràn Ọlọ́run, ká lè jàǹfààní Ọlọ́run, ká lè rógo wa lò pẹ́pẹ́pẹ́. So ohun tọ́lọ́run máa ṣe wá nìyẹn, á ṣe wá lé ológo rere, ológo rere, ẹni tí ayé máa máa rí, tó máa fẹ́. Ayé máa máa rí, tó máa fẹ́. So anyway, wọ́n ní ọ̀pọ̀ ọ̀pọ̀ ọ̀rọ̀ kò kágbọ̀n, afẹ́fẹ́ ló ń gbé lọ sétí ìgbọ́ àwọn tó ní ọgbọ́n, tó dẹ̀ fẹ́ gbọ́. So èyí tá ní fún yín lénìí náà nìyẹn lórí ètò yìí. Ẹ jẹ́ ká fi yéra wa. My name is Timo Starboy. I'm olóòtú ètò. So màá dẹ̀ tún máa rí yín. Ire o. I thank you God. I thank you people, my people, my worship, my fellow viewers. Ó dàbí ẹni pé kí n má lọ mọ́. Ọ̀rọ̀ tí ń dùn jù. So ẹ ṣé gan. Happy weekend. Bye.